Kí wa káàbọ̀ sí ọjọ́ tòní, ọjọ́ 11 nínú oṣù kejìlá ọdún. A sì ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ tí àlàáfíà tó fi fún ẹnìkọ̀ọ̀kan wa. Ẹ jẹ́ ká tẹríba fún àdúrà. Ọlọ́run olóore wa, a dúpẹ́ lọ́wọ́ rẹ torí pé nípa àánú rẹ o kà wá kún àwọn alààyè ọkàn. Bàbá mímọ́, gba ọpẹ́ wa. À ń lọ sínú ọ̀rọ̀ mímọ́ rẹ lówùúrọ̀ yìí. Bàbá wa, mí sí wa, wá bá wa sọ̀rọ̀ nínú ọ̀rọ̀ rẹ, tú agbára wa ṣe pẹ̀lú ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín. A máa kà láti Dáníẹ́lì orí 8, bẹ̀rẹ̀ sí kà láti ẹsẹ̀ 13. Mo sì gbọ́ ẹni mímọ́ tí ń sọ̀rọ̀. Ẹni mímọ́ kan sì wí fún ẹnìkan tí ń sọ̀rọ̀ pé, ìran náà ní ti ẹbọ ojoojúmọ́ àti ti ìrékọjá ìsọdahoro, àní láti fi ibi mímọ́ àti ogun fún ni ní ìtẹ̀mọ́lẹ̀ yóò ti pẹ́ tó. Ó sì wí fún mi pé, títí fi di 131 àti alẹ́ ti òwúrọ̀. Nígbà náà ni ó sì ya ibi mímọ́ sí mímọ́. Ó sì ṣe tí èmi, àní èmi Dáníẹ́lì, sì ti rí ìran náà, tí mo fi sì ń fẹ́ ìmọ̀ ìdí rẹ̀. Sì kíyèsí, ẹnìkan dúró níwájú mi gẹ́gẹ́ bí àwòrán ọkùnrin. Èmi sì gbọ́ ohùn ẹnìkan láàrin odò Ulai tí ó pè, tí ó sì wí pé, Gabrieli, mú kí eléyìí mòye ìran náà. Bẹ́ẹ̀ ni ó sì wá síbi tí mo dúró. Nígbà tí ó sì dé, ẹ̀rù bà mí, mo sì dá ojú mi bolẹ̀. Ṣùgbọ́n ó wí fún mi pé, kíyèsí, ọmọ ènìyàn, torí pé ti àkókò ìgbà ìkẹyìn ni ìran náà yìí ṣe. Ǹjẹ́ bí mo ti ń bá mi sọ̀rọ̀, mo dààmú, mo sì dojúbolẹ̀. Ṣùgbọ́n ó fi ọwọ́ kàn mí, ó sì gbé mi dìde dúró ní ipò mi. Ó sì wí pé, kíyèsí, èmi ó mú ọ mọ ohun tí yóò ṣe ní ìgbà ìkẹyìn ìbínú náà, torí pé àkókò ìgbà ìkẹyìn ni èyí ṣe. Àgbò náà tí ìwọ rí tí ó ní ìwo méjì nì, àwọn ọba Mídíà àti Páṣíà ni wọ́n. Òbúkọ onírun ní lì ní ọba Hélénì. Ìwo ńlá tí ó wà láàrin ojú rẹ̀ méjèèjì li ọba èkíní. Ǹjẹ́ bí èyí ti ṣe, tí ìwo mẹ́rin mìíràn sì dìde dúró ní ipò rẹ̀, ìjọba mẹ́rin ni yóò dìde nínú orílẹ̀-èdè náà, ṣùgbọ́n kì yóò ṣe nínú agbára rẹ̀. Lé àkókò ìkẹyìn ìjọba wọn, nígbà tí àwọn olùṣe ìrékọjá bá dé ní kíkún, lé ọba kan yóò dìde tí ojú rẹ̀ burú, tí ó sì mòye ọ̀rọ̀ àrékérekè. Agbára rẹ̀ yóò sì le gidigidi, ṣùgbọ́n kì í ṣe agbára tí òun tìkára rẹ̀. Òun ó sì máa ṣe ìparun tí ó yanilẹ́nu, yóò sì máa rí rere nínú iṣẹ́, yóò sì pa àwọn alágbára àti àwọn ènìyàn mímọ́ run. Àti nípa àrékérekè rẹ̀ yóò sì mú kí iṣẹ́ ẹ̀tàn ṣe déédéé lọ́wọ́ rẹ̀. Òun ó sì gbé ara rẹ̀ ga lé ọkàn rẹ̀, lójijì ni yóò sì pa ọ̀pọ̀lọpọ̀ run. Yóò sì dìde sí olórí àwọn ọmọ aládé nì, ṣùgbọ́n òun ó ṣe láìsí ọ̀wọ̀. Àti ìran ti alẹ́ àti ti òwúrọ̀ tí a ti sọ òtítọ́ ni. Síbẹ̀ ìwọ ṣe ìran náà mọ́, torí pé fún ọjọ́ púpọ̀ ni. Èyí ni ọ̀rọ̀ Olúwa.
Ọpẹ́ ni fún Ọlọ́run. Àkòrí ẹ̀kọ́ wa fún ti òní, òun náà la pè ní ìgbẹ̀yìn àwọn ènìyàn búburú. Ìgbẹ̀yìn àwọn ènìyàn búburú. Ibi kíkà wa ti òní jẹ́ ìtumọ̀ tí áńgẹ́lì Gabrieli fi fún Dáníẹ́lì nípa ìran tí ó rí. Gabrieli túmọ̀ ìran àgbò àti òbúkọ náà gẹ́gẹ́ bí àwọn ọba Media àti Persia àti ìjọba Gíríkì ní ṣísẹ̀ntẹ̀lé. Bí ó tilẹ̀ jẹ́ pé ìran náà lè ní oríṣiríṣi ìtumọ̀, ó ń tọ́ka sí àwọn tí yóò ṣẹlẹ̀ sí àwọn ènìyàn búburú nígbà tí wọ́n bá ṣíwọ́ ìwà ibi wọn. A pa á láṣẹ fún Dáníẹ́lì kí ó fi èdìdí di ìran náà tàbí kí ó pa ìran náà tí a fi hàn fún un mọ́, èyí tí ó túmọ̀ sí pé ìran náà wà fún ìgbà ìkẹyìn. Ó jẹ́ ohun tí ó hàn gbangba pé ìwà búburú wọ́pọ̀ ní orílẹ̀-èdè wa lónìí nínú ètò òṣèlú, nínú ìdílé àti pàápàá nínú àwọn ilé ìsìn wa. Ìparun ní òpin àwọn ẹni búburú. Nínú ìwé mímọ́, ìparun òjijì ni ó gbẹ̀yìn Kórà, Dátánì àti Àbírámù. A rí èyí ní inú ìwé Númérì orí 16 ẹsẹ̀ 1 títí dé 35. Bákan náà ni Júdásì Iskariotu pokùnso nítorí tí ó gbèrò ibi sí olùgbàlà. Rí èyí náà nínú ìwé Mátíù orí 27 ẹsẹ̀ 5. Ohun kan tí àkòrí wa tòní tó ń tọ́ka sí náà ni pé ibi ló máa ń gbẹ̀yìn ènìyàn búburú. Òwe wa sì kan sì wípé ẹni tó burú mọ̀, ṣùgbọ́n ẹ ń wá ẹni tí ó sọ fún ni kó lè sọ dídìjà. Fídìí èyí, ó tọ́ka wípé kí ẹnì kọ̀ọ̀kan tí ọkàn rẹ̀ ti dá láre tàbí tó ti dá lẹ́bi pé ó ń hùwà búburú kó yí padà kúrò nínú ìwà búburú rẹ̀, nítorí pé ibi ni yóò gbẹ̀yìn ènìyàn búburú. Ọ̀bẹ kan ní ọ̀rọ̀ àgbà kan wípé ẹni tí ó bá ti ń hu ìwà búburú, ohun búburú náà ni yóò pa á, ibi náà ni yóò kẹ́yìn wọn. Ìyẹn ń túmọ̀ sí pé ẹni tó bá ń hu ìwà búburú, àtarákùnrin, àtarábìnrin, àtèwe àti àgbà, ìwà búburú ó ń kóbá ni, ó ń pani lẹ́kún, ó sì ń sọ ní di èrò ọ̀run àpáàdì ní ìkẹyìn. Nítorí náà, ṣọ́ra fún ìwà búburú.
Ẹ ṣe. Síwájú sí i, tí a bá wò dáradára, Ọlọ́run fi yé wa pé àwọn ènìyàn burú, wọn kì í dúró pẹ́ títì. Ìwà ibi kò lè pẹ́ títí. Bó bá ti pẹ́, bó bá ti yá, yóò dópin níjọ́ kan ni. Ọlọ́run yóò mú òpin, yóò mú ìdájọ́ kíkorò wá bá àwọn ènìyàn burú. Ará, ọ̀rẹ́, bàbá, ìyá, ohunkóhun tó rí kó jẹ́, ipò yòówù tó rí kó wà, ṣé ò máa wo ìwà burú? Ẹ má ṣe jẹ́ ká gbèrò pọ̀ láti gbìmọ̀ ibi pẹ̀lú àwọn èèyàn ìkà, láti ṣe ibi sẹ́lòmíràn. Ará, ẹni tó ń ba tènìyàn jẹ́, ìwọ tó ń ṣe ibi sí èèyàn, ò bá jẹ́ ọ̀gá, ò bá jẹ́ ọ̀rẹ́, ìjọ tí abanijẹ́ bá ti dẹ́kun àti abanijẹ́ là ó bà wọ́n náà jẹ́. Ọ̀rẹ́, ẹ má jẹ́ ká wà ibi. Ojú Ọlọ́run korò sí ìwà ibi. Gbìyànjú láti tẹ́ Ọlọ́run lọ́rùn, láti hu ìwà rere, torí èyí ni Ọlọ́run ń gbè lọ́wọ́ wa. Ìgbẹ̀yìn àwọn èèyàn burú kì í dára.
Ẹ jẹ́ ká tẹríba fún àdúrà. Bàbá wa ọ̀run, fún wa ní oore ọ̀fẹ́ láti ṣẹ́gun ìwà búburú nínú ìrìn àjò ayé wa, kó sì kún wa pẹ̀lú agbára ìmọ̀ rẹ, dì wá lé àmùrè pẹ̀lú, ká lè bá ọ rìn bó ti tọ́ àti bó ti yẹ, ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín.